Àlọ́, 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 àlọ́ ìgbéyàwó. Àlọ́, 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 yeah. Àlọ́ mi torí ìgbéyàwó. Bóyá ẹ múwèé àti gègé kẹwàá kọ́gbọ́n o. Lórí òye lọ̀rọ̀ ìgbéyàwó. Ẹ̀yin ọkọ àtaya, ẹ jọ̀ọ́ ní gúnrégé. Ọ̀rọ̀ ìgbéyàwó ò gbọ̀ngàn. Ilé ẹni láti ń jẹ èkúté onídodo. Olúkúlùkù àbí tiẹ̀ lára. Kò sí ìgbéyàwó kan tó pé o. Gbogbo wa la mọ̀ bá ti ń sọ̀rọ̀ ara wa. Ṣọ́ra o, yeah, ṣọ́ra o.
Abike, I'm sorry. Má bínú sí mi ṣùgbọ́n. I'm sorry.
Kí n má bínú? Máyọ̀wá, kí n má bínú? Sọ fún mi, where were you? Ṣé o mọ̀ pé àwọn Mr. Alex wọ́n bá mi níbẹ̀ yẹn, wọ́n dẹ̀ tún fi mi sílẹ̀ bẹ́ẹ̀? Máyọ̀wá, kí ló dé tó ń ṣe mí báyìí? Why?
Jẹ́ n bẹ̀rẹ̀ láti first question ẹ̀. I was at the office. Ó ní mo ṣe sọ pé I am sorry. So formally, I am very sorry. A lot wà tó yẹ kí n ṣe lọ́fíìsì. In fact, mi ti ẹ̀ rántí gan kó tó di pé mo kó òun lé láàárọ̀. Ìgbà tí mo débẹ̀ tán ni mo rántí pé àwọn kọ̀ọ̀kan wà tó yẹ kí n ṣe. Ó ní mo ṣe ń sáré káàkiri. By the time tí mo máa fi sáré káàkiri, àti meeting from one meeting to the other, àtàwọn nǹkan tí mo fẹ́ get, mi ò tiẹ̀ rántí mọ́ pé àtijọ́ fúnra wa l'appointment pé ká pàdé ní restaurant bẹ́ẹ̀. So I'm sorry, má bínú. Though mo rí miss call ẹ̀, mi ò rántí pé náà. So má bínú sí mi jọ̀ọ́. Níbo ló fẹ́ tì mí sí? Má bínú. Má bínú.
Kí gangan gan ló gbàgbé? Ṣé pé o invite mi sí restaurant àbí anniversary wa? What exactly?
Ó dà pé méjèèjì ni mo gbàgbé. So mo dẹ̀ fẹ́ kó dáríjì mi fún méjèèjì náà. I'm sorry. Mi ò lọ síbi kankan lọ́la, inú ilé ni mo wà. All yours. Gbogbo ohun tó bá fẹ́ fi mí ṣe. All through lọ́la mo wà níbí. In fact, anniversary wa tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ gan kò ní dandan kó jẹ́ ní. Ó lè jọ́ lọ, ó lè jọ́ túnla, ó lè jẹ́ any time. Kò sígbà tán kí n celebrate ẹ̀. Ìgbà tó bá wù wá la máa fi sí. Jẹ́ ká ṣe lọ́la, ó máa dùn mọ́. Ọ̀la máa dùn mọ́, má bínú jọ. Má bínú.
Ti gbọ́ ẹ̀.
Ó ṣe díẹ̀. Ó ṣe. Baby, má bínú. Kò lè mọ̀ pé kì í ṣe pé bóyá mo yàbí kan lọ jẹ anything, torí mo mọ̀ pé lára àwọn nǹkan tó máa wà lọ́kàn ẹ̀ náà nìyẹn. Ebi ń pa mí gan seriously. So kí ló wà nílé tí mo lè jẹ?
Mo ti set table, lọ freshen up kó lè wá jẹun.
Ah, bó ṣe sọ̀rọ̀ ẹ̀gbọ́n, má jẹ́ kó oúnjẹ yẹn gan pa mí lórí. Máa rò pé òun bínú ni atádẹ̀ lè lọ wọ́pọ̀lọ́ èèyàn.
Mi ò bínú.
Ok, hug me, hug me, hug me, baby, hug me. Ọwọ́ kan ló lò lókèjì. Kissing God, baby. No.
Mi ò bínú.
Ṣe dẹ́. Ok. Ó ṣe, baby.
Ah, landlord sir.
Ẹ káàbọ̀ sir.
Ẹ káàbọ̀ sir.
Báwo ni? How are you?
Yes, sir.
Ìyá Bèjì, ẹ pẹ̀lẹ́.
Sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé sir.
Báwo ni nǹkan?
A dúpẹ́ sir.
Ṣé kò máa fún yín wàhálà ṣá?
Rárá, Ọlọ́run jẹ́.
Torí mo rí pé àwọn ọmọ yẹn á ti máa dà yín láàmú díẹ̀díẹ̀.
Rárá, rárá. Ẹ ṣé gan sir.
Ẹ pẹ̀lẹ́, kí ni kí mo dà pé mo rí ẹ, ayé mi understand.
Yes, sir.
Mo wà bored nínú ilé, mo wá ní kí n lọ gba fresh air lọ́dọ̀ àǹtí tán.
Ó wà bored níbo?
Inú ilé.
Nínú ọ̀dọ̀ tèmi, ó wà bored bẹ́ẹ̀. Àmúlẹ̀ òun náà kò kú sínú ọ̀nà ilé, àbí?
No, iná wà, mo fẹ́ fresh air.
Ó fẹ́ fresh air, wá lọ sínú ọ̀dọ̀ tiwọn láti lọ gba fresh air, àbí?
Yeah.
Ó lọ gba fresh air nínú yàrá wọn.
Yes.
Okay, sorry. Ìyá àbíjẹ, má bínú, mi ò mọ ẹni yìí.
Ah, àbúrò mi rèé, ẹ tí ì máa rí ojú ẹ̀mí báyìí rí.
Mi ni junior brother wọn.
Really? Mi ò rí wọn rí, àbúrò yín rèé.
Ah, ó máa ń wá bí.
Ẹ ra sà. Àmọ́ wá síbẹ̀ dáadáa sà, táàdì máa wá ẹ̀kẹ́ sílé ni sà.
Ah, tí mi ò bá sílé wọn ò kí ń bá mi.
Fact, ìgbà tí mo lọ sọ́jà, òun gan ló bá mi keep company wọn. Tí mo fi lọ, tí mo fi dé.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Really?
Bẹ́ẹ̀ ni sir.
No, one nice tó yẹ.
Ẹ ṣàṣẹ mú kán lámbà yẹn, wọ́n kàn wọ́n lẹ́rìn ni. Báwo fọ́ kékeré báyìí, yẹn ń gbé parí straight ni.
Ẹ ń fún ìyàwó mi ńlá ń bà, ó ń gbé parí.
Ìró sà lámbà pé ṣíṣe sà ọmọ kan lẹ́rìn ni sà kékeré báyìí àsọmọkẹjà bá tẹ́lẹ̀ báyìí ẹ.
Òun máa fọ́ ní gan.
Wọ́n á tún ju wọ́n á tún fi rẹ́rìn lọ.
Oh, ẹ ń pàyàwó mi lẹ́rìn. Nǹkan kékeré ó ti máa rẹ́rìn.
Yẹ́yẹ́yẹ́yẹ́ sà.
Nǹkan tẹ́ ohun tẹ́yìn náà mọ̀ pé sọ tí ò make sense àti sáré rẹ́rìn.
Ilé tí mo sọ fún make sense sà.
That's good.
Okay sà.
No problem.
Okay sà.
Mo dẹ̀ mọ̀ pé traffic ọ̀nà wa yìí ó terrible these days. You know, you can be in that traffic.
Ah, in fact, everybody.
Ó lè stuck sínú traffic yẹn for over one hour.
Bẹ́ẹ̀ni, everybody ló ń complain.
Ẹ fẹ́ lò tó 2 hours ní ọjà.
Ah, kò tó 2 hours no, but á fẹ́ tó 1.5 hours.
Látò yà tó bẹ́ẹ̀.
Tẹ́yìn fi lọ sọ́jà tóun fi ń keep company ìyàwó mi.
Almost, almost. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àjájọ́ àlólé ni sà
Bẹ́ẹ̀ni.
Tó fi ń tó fi ń
kò ń ṣàwọn sọ̀rọ̀ mọ́ mọ́.
Òun funny gan ni, gbogbo èèyàn ló máa ń pa lẹ́rìn-ín. Mo sọ pé nǹkan tó fi keep wọn down nìyẹn.
Ẹ má bínú.
Ohun tí mo rò nìyẹn tó fi fún ìyàwó mi lámbà tí ìyàwó mi ń gbé parí.
Ẹ máa dá ẹ má bínú sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra jàre.
Yes sir, ẹ ra sir, ẹ káàbọ̀ sir.
Thank you so much.
Yes sir.
Mo really appreciate o. Ìgbà tí mo ti kọ́lé yìí, ìgbà tí mo ti kọ́lé yìí, ó ní engineer tó design lè ti jẹ́ kí n mọ̀ wípé ibi tí fresh air wà jù nínú ilé corner ni.
Ah, fresh air náà dẹ̀ máa ń fẹ́ bí báyìí náà o.
Bẹ́ẹ̀ ni, corner níbi fresh air dà?
Ó fẹ́ ó wà ní everywhere, ó wà
Ah,
Ẹ wo, ṣé fresh air fẹ́ sẹ́yìn bí?
everywhere, it's everywhere.
ah, ẹ kò fẹ́ sí weather season sìn, but normally sometimes ó máa ń
Everywhere ló wà sà.
Ah, but ó blow mọ́, ah, máa blow mọ́ nù yàrá yẹn.
fẹ́ bódà púpọ̀ lọ́dọ̀ tiwa yìí. Bẹ́ẹ̀ni sir.
Àgàgà tó bá jẹ́ pé èèyàn méjì ló wà ní side ibẹ̀, tẹ́yìn ò sí lára, tẹ́mi ò sí lára, anybody tá bá ti pọ̀, fresh air ò kì í neat. That's good.
Mo ti fẹ́ understand nǹkan tí landlord ti sọ yìí o.
Mẹ́ta.
See, I am around now, so you can take the better fresh air. Okay?
All right sir.
Mo kó fresh air dé, nìṣónú lédè.
Ẹ káàbọ̀ sir. Ẹ àfi ilẹ̀ sí sir.
Ṣọ́kò jogbo sà.
Madam, màá rí yín later. All right
Okay, ẹ ṣé àǹtí.
Ó ń bọ̀, ó ń bọ̀, mí ní pẹ́
then, so I'm gist.
Okay, my sister.
jáde, a tún wá tún fresh air gbà.
Ẹ tún padà jáde.
No, no, mi ní pẹ́ jáde sí mọ́kàndé ni, a tún wá tún fresh air gbà. Bẹ́ẹ̀ ni, ẹ pẹ̀lẹ́ sà.
Ṣọ́kò jogbo sà.
Ẹ lọ́nà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́, bólẹ̀ tí ń ṣiṣẹ́.
Thank you sà. Ìkẹjà mo ti ṣiṣẹ́ sà. Sáàdì sàlàyé mo ló wú yẹn mo ti ṣiṣẹ́.
Ọmọ olówó ẹ̀ ń ta pákó, ẹ̀ ń ta kọ́kọ́rọ́, fóònù ẹ̀ ń ta.
Inú pákó mo ta mo ta fóònù sà, fóònù mo ta ní Computer Village.
I can see, I can tell, I can tell, I thought as much.
Ẹ sà.
Ṣé ní mọ́tò?
Àmọ́ kékeré ìmọ̀ náà mo gbá sà.
Ńlá rèé o, ńlá rèé o.
Bẹ́ńbẹ́ ni sà. Bẹ́ńbẹ́ ni ọ̀gá mi.
Ẹ jùyàwó mi lámbà, ó gbé parí.
Ẹ rà sà.
Màá rí yín ìyá bèjì.
Ẹ sà.
Yes sir, ẹ ṣé gan sir.
Ẹ rà sà.
Yes sir.
Ok, ẹ pẹ̀lẹ́.
Wọ́n lè patronize ẹ, wọ́n lè bẹ̀rẹ̀ ra fóònù.
Ẹ rà sà.
Madam, madam, ẹ jọ̀ọ́, ìgbà wo ni owó rent yín? Ìgbà wo ló máa due?
Rent.
Rent yẹn.
Ah, ẹ ọkọ mi ló lè sọ yẹn sir.
Oh, you're right.
Àwọn ló ń sanwó fún yín sir.
Mo ṣe ti mọ̀ kọ́ ọ̀nà máa ń transfer ẹ̀ sí mi.
Bẹ́ẹ̀ni sir.
Ó lè yẹ kán fi máa yẹ́yin náà kẹ́yìn náà lè mọ̀. Mọ̀ pé kò lè ju oṣù 2 lọ.
Mo mọ bẹ ṣe ń count ẹ̀ ni.
Ẹ má worry, kò lè ju bí 2 months lọ. Màá rọ́kọ yín. Màá rọ́kọ yín. Àbíkẹ́. That's good. Mo fi pillow rọ́pò mi. Ìgbà tó gba fresh air tán. Súnmọ́ bí fresh air. Fresh air súnmọ́ bí sẹ́ẹ̀. Ṣó fẹ́ kí n kàn ẹ́ lára ń bẹ̀ ni? Bọ́ síbí.
Jọ̀ọ́ má bínú.
Mi ò kúkú bínú sí ẹ at all. But kò ní jẹ́ ojú ẹ̀mí mi ló máa ṣe fi pillow ló máa ṣe fi dípò mi. Tí bá rọ̀ṣẹ̀ ó máa lé o. Tí bá rọ̀ṣẹ̀ ó máa lé o mọ̀ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Súnmọ́ bí mo ṣe ní kó súnmọ́ mi yẹn. Jẹ́ gba nǹkan tí mo fẹ́ gbà kúrò bẹ́ẹ̀. Jẹ́ gba pillow kúrò kí n mọ̀ pé mo ìwà láìfẹ́. Ṣé mi ò sí nínú láìfẹ́ má bí?
Ó wà.
Ah, wọ́n ohun tó gbé sáyà yìí ó ń tẹ́tì mi, jẹ́ kí n yọ kúrò ní láìfẹ́ náà. Súnmọ́ bí o, jẹ́ kí n rọra ń bá.
Yeah.
Kí ni nǹkan tó wà nínú ilé tí ó sì? Air condition mélòó ló wà nínú ilé?
Mẹ́ta.
Ó kéré jù nínú sitting room yìí nìkan ó jẹ́ mẹ́ta. Sister Fresh Air, ìwọ ló ń gba fresh air lọ́dọ̀ àwọn tenant tèmi.
Oh.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Mo wà bored ni, má.
Ó wà bored nínú ilé. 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 Ó wà bored nínú ilé wo ni? Oníranù òṣì. Tẹ́ ẹ bá ti fẹ́ bẹ̀rẹ̀ òṣì orí burúkú bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyí. Ọkùnrin kan wà nínú ilé pẹ̀lú ẹ, wọ́n ló ń keep company ẹ, olórí burúkú yẹn lòun fún ẹ ní lámbà, ó fúnyàwó tèmi lámbà, òun gbé lámbà parí. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ ní o. Tó bá mọ nǹkan tó pí ẹ lé ní, wàá kúrò nínú ilé wo ní jẹ́ kí n rí ẹ. Tí bá rí ẹ, àárín òru ni màá jí ẹ. Màá jí ẹ, màá fún ẹ ní ẹ̀ṣẹ́ kan. Wọ́n wàá lé wo gbẹ̀yìn ayé ẹ. Èmi lémi. Ah, ó dà, mo bọ́.
Ìfẹ́, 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 ọ̀rọ̀ ìfẹ́ ó lágbára. Ìfẹ́ tí fi ni lọ́kàn balẹ̀, òun ni à ń tọrọ. Aya rere ni mo fẹ́ o bá mi. Jọ̀wọ́ fún mi láya rere. Aya tí ó ṣe Kẹ́mi, tí kò ní kọ̀rọ̀ sí mi lẹ́nu. Aya rere.
Oorun tí ń kùn mí, jẹ́ ká sùn.
Mi ò tí ready láti sùn, ìwọ lè sùn.
Kí ló mean pẹ̀lú nǹkan tó sọ ẹ́? Pẹ̀lú nǹkan tí mo sọ ẹ́, I think you should understand that I want you. Mo ní ìdẹ́ nìyẹn náà. Sùn síbi, jẹ́ ká jẹ́. I need you now, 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 now. Kí n tó di pé mo sùn.
Máyọ̀wá, mi ò tí fẹ́ sùn, ó lè sùn.
Ìwọ aláìní ronú ẹ̀, aláìní tìjú, aláìní tẹ́lọ́rùn. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ tí mi ò ṣe fún ẹ? Àbí kẹ́ sọ nǹkan tó ń fẹ́ tí mi ò ṣe? Kí ló kù tó ń wá tí ò sí? Wo bedroom tó ń sùn, wo sitting room ẹ, wo gbogbo nǹkan tó yí ẹ ká ń bì. Kò wá sí kankan nú ẹ̀ tó wù ẹ́. Gbogbo àdúrú nǹkan tó wà ń bí, o ò lè máa lọ kó máa bọ̀ nínú ẹ̀. Mo sọ fún ẹ pé mi ò fẹ́ kó jáde kúrò nínú ilé. Kí ló kù tó wà náà? Oúnjẹ wà ní, owó wà lákàntẹ̀. Ó wá lọ sí yàrá tenant tèmi, ó sọ pé òun wá fresh air káàkiri. Wọ́n wá sọra wọn di bàbá sùwé. Ìwọ náà jókòó, wọ́n náà pa ẹ́ lẹ́rìn, òun rẹ́rìn. Can you imagine? O mọ̀ pọ́n yẹ̀yẹ́ ẹ lójú mi náà sọ yẹn. Ìyàwó yín ò lọ́pọlọ, ó kàn bú sẹ́rìn. Àbí bẹ́ẹ̀ kọ́? Wo ìtẹ́lọ́rùn wo náà pè ní bàbá wa. Obìnrin tó bá wà tí ò bá ti ní ìtẹ́lọ́rùn, ohun tójú ẹ̀ bá rí kó fara mọ́. Kó wo èmi náà kí n máa fọwọ́ kọ ẹ̀ tó bá ti gbọ́ tèmi. Kí ni mo fẹ́ lù ẹ́ fún? Bá jẹun tí mo ṣe fún ẹ tẹ́lẹ̀ bí ẹnu, má bínú. Jọ, má bínú. Èmi ti fẹ́ sùn o. Ó dẹ̀ understand tí bá sọ pé mo fẹ́ sùn pé mo need ẹni yẹn, so I want to do.
Mo understand, àmọ́ ó rẹ̀ mí. Gbogbo ara ló ń ro mí, orí ń fọ́ mi, ọwọ́ ń dùn mí.
Ẹ bọ́, kí ni mo máa fẹ́ ṣe?
Wo Máyọ̀wá, mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run, mi ì lè ṣe anything.
Ah, ohun ojú wa lójú ń rí o. Ìwọ ló kọjá ìyẹn tírú yẹn fi ṣẹlẹ̀ o. Jọ, torí Ọlọ́run o, mò ń fi Ọlọ́run ọba bẹ̀ẹ́ o. Jọ, má jẹ́ kí part one tó ṣẹlẹ̀ tán, má jẹ́ kó ní part two o. Má jẹ́ kí lílù wa ní continuation o. Jọ o, mo fẹ́ ṣe and I want to do. Mi ì dẹ̀ lè fi gúngi, mi ì lè fi gún ògiri. Ó ti yẹ o, sùn, mo fẹ́ ṣe. I am waiting.
Okay, jẹ́ n lọ wẹ̀.
Mi gbọ́.
Mo fẹ́ lọ freshen up.
Ah, ẹ lọ, mo ń dúró díẹ̀. Mo fún ẹ ní 5 minutes, mo ń dúró díẹ̀. Mo ń dúró díẹ̀. Nírànú sí. Nírànú. N táwọn ẹgbẹ́ ń wá tí wọ́n ò rí. Ọkọ ẹ̀ á máa bẹ sọ̀rọ̀ pé nǹkan báyìí lòun fẹ́. Wọ́n ní ẹ̀yin aya, ẹ tẹríba fún àwọn ọkọ yín. Ẹ tẹríba fún ọkọ yín náà sọ, dúró ń bí, òun dìde, òun kúrò ń bẹ̀. Ọ̀nà dàtí bínú òfin ní dé, ó dẹ̀ mọ irú èèyàn tí mo jẹ́, ó nínú fùfú ni mí.
Mi tí máa gbọ́ omi o. Mi máa gbọ́ ṣàràrà ṣàràrà o. Òṣì tàpò.
Àlọ́ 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 mi dorí ìgbéyàwó. Àlọ́ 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 yeah. Àlọ́ mi dorí ìgbéyàwó. Ó yá, ẹ múwèé àti gègé kẹwàá kọ́gbọ́n o. Nítorí òye lọ̀rọ̀ ìgbéyàwó. Ẹ̀yin ọkọ àtaya, ẹ jọ̀ọ́ ẹ mú gègé àtìwé kẹwàá kọ́gbọ́n. Bógiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Ẹ jọ̀wọ́ ẹ bánú sọ, ẹ má bèènìyàn sọ. Toró ohun tá fẹsọ̀ ṣe ṣóhun ní gúnrégé. Ọ̀rọ̀ ìgbéyàwó ò gbọ̀ngbọ̀n. Ilé ẹni láti ń jẹ èkúté onídodo. Olúkúlùkù àbí tiẹ̀ lára. Kò sí ìgbéyàwó kan tó pé o. Gbogbo wa la mọ̀ bá ti ń sọ̀rọ̀ ara wa. Ṣọ́ra o, yeah, ṣọ́ra o. Má fọwọ́ ara rẹ.
Baby, ṣo ti ready ni?
No, mo fẹ́ lọ ṣáwà ni.
Ah.
Mo ṣe ń múra. Àbúrò béèrè òṣìwò ló ń bí mi. Kí ló fẹ́ sọ fún mi náà?
Jọ̀ọ́, oúnjẹ ò tíì ready, àmọ́ ó kù ìṣẹ́jú díẹ̀.
Kù díẹ̀ tó máa fi jiná. Nígbà tí ìbẹ̀rẹ̀ ready láti máa lọ síbi iṣẹ́ ìsìn ló sọ fún mi pé oúnjẹ ò tí ì ready. Bọ̀ kí ló ṣe?
Mo pẹ́ jí ni, má bínú.
Ìwọ pẹ́ jí. Àbúrò ẹ̀ ti dàrú ni. Mo rò pé orí ẹ̀ ò pé ṣá. Ó ṣí èrè ni. Ó sọ pé kù ìṣẹ́jú díẹ̀. Ó wà lè wá kan. Kí ni nǹkan tó ń ṣe láti.
Nǹkan tí mo fẹ́ ṣe náà nìyàn, mò ń bọ̀, jẹ́ kí.
Kọ́ bẹ́ẹ̀ díẹ̀. Àbójá wèrè, orí ẹ̀ dàrú ni. Mo ń bẹ̀ sọ̀rọ̀, ó jáde lọ́lọ́. Tí bá bínú sí ẹ̀ ní mo bínú. Tí bá gbá etí ẹ̀sìn wá tún ní mo nù ẹ̀. Ṣé ìyàwó ni wọ̀ yìí? Ìwà tó wù yẹn sì tó jọ ìyàwó gidi. Ṣé ìyàwó alálùbáríkà ni ẹ? Ṣé ìyàwó alálàáfíà ni ẹ? Mo nídìí ẹ lálẹ́ àná sí ò jẹ́ kí n rí ẹ, àbí wèrè kan ni ẹ ni. Wo, o ti máa fi ojú ẹ rí inú ilé yìí. O ti máa fi ojú ẹ rí. O ti máa fojú ẹ rí inú ilé yìí. Agbára ẹ akọ, àwọn òbí ẹ ló máa mú ẹ ń bí.
Ah, ẹ wò, ẹ ṣé, ẹ wò, ẹ ṣáà má bínú. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Bínú kẹ̀.
Ah, ṣé tọkọ mi bá ti sílé bẹ́ẹ̀ báyìí, ẹ̀rù máa máa bà mí ni. Èmi nìkan nínú gbogbo inú ilé yẹn, ẹ lè imagine. Ah, ẹ wò. Ó ga o. Ṣé ẹ bínú pé mo disturb yín báyìí?
Ah, àtọ̀.
Kí lẹ wá ń ṣe?
Mo ń wo program kan lókè o. But since tẹ́tí wà ń bí báyìí, ẹ jẹ́ ká jọ wò.
Ah, ok, kò sí wàhálà. Ọkọ yín ńkọ́?
Ọkọ mi ti jáde, ó dẹ̀ dàárọ̀ ọ̀la kó tó dé. Bẹ́ẹ̀ni.
Ṣé wọn ò ní súnlé báyìí?
No, wọ́n sùn.
Ẹ wò, ó tiẹ̀ ti dààmú tí ń rò tẹ́lẹ̀ pé ah, ṣé mo máa lè ráyè sùn sílé yín, bẹ́rù ṣe ń bà mí. Eléyìí tọkọ yóò sílé yà á tú omi gé fọ́ ni o. Ah, ibi ni màá sùn o.
Kò sí problem. Ṣé kí n bá yín get omi ni? Àbí kí lẹ
Báwo lẹ ṣe mọ̀? Ẹ wò, ṣe rí ìwọ̀nba ìrìn tí mo rìn láti ọ̀dọ̀ wa sí bíbá, ẹ̀mí mi ṣe lókè lókè báyìí.
Ọ̀lẹ ni yín.
Ah, ọ̀lẹ kọ́, gbogbo ẹ̀yìn ló ń dùn mí. Ah, ẹ ṣé gan àǹtí, mo dúpẹ́ o. Ah, in fact, tí máa rí ẹni sùn tì mí báyìí, inú mi máa ń dùn ni. Mi mọ̀ nǹkan tó máa ń bà mí lẹ́rù. Ah.
Let there be peace in her home. Let there be joy in her home. We seek for everlasting love. Let there be peace Her home. Oh, let there be joy.
Àǹtí Tàn, àǹtí Tàn, àǹtí Tàn, ẹ dìde, ẹ dìde, ọkọ mi ti dé. Ẹ wo, ó ti pè mí pa, ó ti dé, ẹ dìde, ẹ dìde.
Ọkọ yìí ti dé kẹ́.
Ẹ gbà.
Mo yẹn dẹ̀ ṣe ń wọ̀ mí lára.
Ah, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Yé, ó yẹ, ó yẹ, ẹ dìde. Ẹ bá mi tilẹ̀kùn tẹ bá ń bọ̀.
Bó lọ sá lọ?
Káàbọ̀.
Mo bí ẹlẹ́rìí ni mo ní bó lọ sá lọ.
Tẹlifóònù mi wà silent ní ìwọ̀n fóònù. Má bínú.
Bọ́ síbí. Bọ́ síbí bí mo ṣe pè é yẹn. Mo wà ní tàǹbẹ̀ yẹn, èmi dúró tàǹbẹ̀ yẹn, ó sọ mí di stranger nínú ilé mi. Àbí?
No, kò rí bẹ́ẹ̀.
Why tí o fi wà lókè bẹ́ẹ̀ tí mò ń pè ẹ́ tó dàbí lóhùn?
Ah, Máyọ̀wá jọ, fóònù mi wà silent nígbà tó ń pè é.
Ìyẹn níwọ̀, kí ni nǹkan tó ń ṣe lókè sọ fún mi.
Kò sí, mo ń sùn.
Tó o fi expect pé mo ń bọ̀ sọ fún mi. Ok, no problem. Ẹ kí n máa lé ẹ mú káàkiri inú ilé mi. Rọra dúró kí n nù ẹ bí mo ṣe fẹ́ nù ẹ. Mo fẹ́ nù ẹ ni, mo máa lù ẹ ni. So dúró bẹ́ẹ̀, tó bá bí ìyá ẹ̀ dá ni mo sọ. Tó bá bí ìyá ẹ̀ dá ni mo sọ, kúrò mi tó wà ẹ. Ẹ lẹ́bi àti àbí lẹ́bi àti ẹ lẹ́bi lẹ́bi tó bá bí ẹ èmi ló lé ẹ̀hẹ́ ó dà. Wọ́n bí tó bá kọjá tó wà ẹ máa fọ́ ẹ ní orí dúró bẹ́ẹ̀ súnmọ́ bí sún ìmọ̀ ìbí yìí bọ́ síbí bọ́ síbí bọ́ síbí.
Ah! Yé! Ẹ bá là mọ́ wọn o! Ẹ jọ sá!
Tani tani.
Ah! Èmi ní sà. Ó ṣọkùnrin èmi ní sà. Ah! Ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ mo bá wọn bẹ̀bẹ̀ o. Ìtẹ̀gbẹ́ dání tóbi o. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sà. Èmi ní sà.
What are you doing?
Ah! Mo ti wà ń bí látàlẹ́ àná bí mo sùn sà. Mo ṣe jí ni ẹ kò sọ́kọ mi lè mi dẹ̀ fẹ́ dá sùn ni mo ní kí wọ́n sùn bí báyìí pẹ̀lú wọn.
Ẹ́ inú bí ló sùn mọ́jú, inú ilé tèmi ló sùn mọ́jú.
Bẹ́ẹ̀ ni sà, mo ti wà ń bí látàlẹ́ àná.
Bí mo ṣe wọ yẹn, madam, jáde síta. Jáde sí ìta yẹn, mo ṣe wọ yẹn, jáde síta yẹn.
Èṣù rèé o!
Jáde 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 síta.
Máyọ̀wá jọ̀ọ́.
O ní God, ìwọ ní God, ò ń gbé obìnrin ẹlòmíì, o gbé wá sùn sínú matrimonial bed mi, àbí? O tún gbé àlejò, o tún gbé wá sínú ilé mi. Tenant tèmi, o tún kó wá sínú ìmọ̀jú, sọ àbí? Ìwọ, ah no, máa pa ilé yìí, máa ba yí ẹ jẹ́ ni, máa ba yí ẹ jẹ́ ni nínú ilé tèmi. So, ẹjọ́ bára yín lájọṣepọ̀ nínú ilé náà.
Yeah, ṣọ́ra. Ìwọ aya. Yeah, ṣọ́ra.
Má lè mà. Ẹ pẹ̀lẹ́ kújú, ẹ pẹ̀lẹ́ o. Ah, ọ̀gá o, ọ̀gá ilé pọ̀ ó yá ẹ wò. Ẹ ti kọ́kọ́ mu hot chocolate ni. Tẹ bá ṣe ń mú, ṣe máa máa jó gbogbo tó ń dùn yín yẹn. Sorry ma. Ah, this is much. Ṣé mo rí pé tí àwọn ìjọba bá fi lè gbọ́ nǹkan tó kàn yín ṣe yìí, wọ́n á fi wọ́n jófin o. Èmi náà ti mọ̀ lánàá yẹn, kò sí nǹkan tí mo lè ṣe ní gbogbo bó ṣe ń pariwo yẹn tó mú kíní tó fẹ́ lámọ́ yín lórí tí wọ́n padà ṣe bẹ́ẹ̀. Èèyàn burúkú lọkọ yín, èèyàn burúkú, èèyàn tó yẹ kó fìyà jẹ gidi òun ni wọ́n. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣé máa ń gbé ní ẹ ti try kẹ́ ẹ mú tẹ́ bá mú nǹkan tó gbóná, á tún lè ju gbogbo ibi tí gbogbo kíní yẹn ti ń dùn yẹn. Pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ah, Ṣé rí nǹkan tọkọ yín ṣe yìí? Àníwò wọn bẹ́ẹ̀ o. Ṣé mo meaning nǹkan tí ọkọ yín ṣe yìí ṣá? It is called domestic violence. Táwọn right channel, àwọn right people, àwọn ìjọba tó ń treat irú case yìí tó bá handle ẹ̀, wọ́n á fi ọkọ yín, wọ́n á fi wọ́n jófin. It's too much. Ṣé ẹ lè dá wọn mú ni? Àwọn tó jọkùnrin tó mọ̀ pé ẹ lè dá wọn mú, wọ́n dẹ̀ wá ṣàdúró nǹkan báyìí fún yín. No, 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 this is not right. This is not right. Ah!
Ẹ wo àǹtí Ẹnìtàn, mistake ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Mistake?
Ẹ̀yin ẹ ṣàṣe bí n pé ẹ rí anything, ẹ jọ̀ọ́. Èmi ò fẹ́ nǹkan tó máa pa ọkọ mi lára. Tó bá jẹ́ pé ẹ wá sùn sọ́dọ̀ wa, ẹ kúkú ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi ti gba kádàrá tèmi.
Ah, ẹ̀yin wá understand wípé nítorí pé Ọlọ́run fẹ́ fi mí ṣe gàrí tíra yín, òun ló jẹ́ kí n ní opportunity àti wá sílé yín wá sùn. Otherwise mi ní mọ̀ anything. That is the reason tí mi ò ṣe ní jẹ́ kọ́rọ̀ yìí kó lọ bẹ́ẹ̀ o. Mo máa make sure pé mo pe ọ̀rẹ́ mi activist. Ó dẹ̀ máa take up case yìí. Ẹ mọ̀ ọ̀rẹ́ mi. Ó gbóná. Tó bá rí irú ọ̀rọ̀ báyìí, kò síbi tán ti mọ̀. Ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ ibi tó ti ẹni tó ń fìyà jẹ, ẹni tí wọ́n treat right, ó máa make sure pé òun put everything right. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má yẹ ká fi sílẹ̀. Ah, ẹ wò, ká ní pé ẹ lọ jẹ́ family mi ni. Ah! Máa make sure yìí pé mo fi mú ọkọ yín dọ̀rin. Àwọn bẹ́ẹ̀ tún ṣe ń ṣe family yín náà. Tí n bá fi lè mú ọkọ yín sọ́wọ́, mo ní tí mo bá mú landlord sọ́wọ́, ẹ̀jẹ̀ wọn á gbẹ. Ẹ jẹ́ n sáré mú fóònù mi kí n pe Susan. Tí n bá sọ fún báyìí, ibikíbi tó bá wà, ó máa ní ká máa bọ̀ ni. Ẹ wò, ẹ túbọ̀ mú kíní sí kó tó tutù. Ẹ gbàgbọ́, ẹni tí a bá ṣe mú sí dáadáa, òun ló máa lè heat up gbogbo ibi tí ọkọ yín ti tó ti box yín yẹn. Ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́.
Oh my goodness, this is much. In fact, ah, bà mí nú jẹ́ gan. Ọkọ mi Àbíkẹ́.
Ma.
Èmi náà rí i pé n tó ṣẹlẹ̀ yìí ò ń ṣe n tó bójú mu, nǹkan ìbànújẹ́ ni. Bọ́ mi ní fi dúdú pè funfun fún ẹ. Gbígbọ́kọ ẹ lọ sí ilé ẹjọ́ kọ́ ni solution. Torí Ọlọ́run.
Mummy, kí gangan lẹ fẹ́ kí n ṣe? Because I don't even understand.
Àbíkẹ́, n tèmi nǹkan try láti sọ ńbẹ̀ ni pé ọkọ mi, a kì í ti ilé ẹjọ́ dé ká dọ̀rẹ́. Má wulẹ̀ gbọ́kọ ẹ lọ sí kóòtù nítorí pé àmódi lára ilé máa pè é, wèrè lára àta máa pè é, wọ́n dẹ̀ máa máa ran ọ̀rọ̀ yìí kiri gbogbo àgbáyé ni, ẹnu aráyé dẹ̀ le. Pẹ̀lẹ́.
Mummy, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ara yìí. Ọ̀rọ̀ ara mi leléyìí. Máyọ̀wá máa ń maltreat me. Ó máa ń lù mí bí bàrà ni. Domestic violence dẹ̀ nìyẹn. I need to stop it.
Okay, better still. Kúkú divorce bọ̀bọ̀ ẹ̀. Kúkú rẹ kúrò nínú ilé ẹ̀. Kálàáfíà lè jọba. Because sórí n tẹ́mi ń sọ fún ẹ yìí, àwọn èèyàn kàn máa máa tì ẹ́ sí tí ò ṣẹlẹ̀ ni. Ó wọ́n gángan ò dẹ̀ ṣe é dá gẹ́gẹ́ bí ọmọ síyà. Because ó yẹ kó o pè mí pé màmá mi o, Máyọ̀wá ń ṣe báyìí, Máyọ̀wá ń ṣe báyìí. Màá ti pè é, màá ti sọ èyí tó ń ṣe ọ̀rọ̀ gidi sínú ọpọlọ ẹ̀, orí àti pé wá. Kò ní lè máa ṣe bẹ́ẹ̀ lọ. But when you kept it to yourself and you didn't give me any idea or clue about it, what do you want me to do? But kì í ṣe orí bíbẹ́ lóògùn orí fífọ́ o. Èmi máa sọ tèmi fún ẹ.
Mommy, this is my home. Kò ṣáà ṣe gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ilé mi lẹ expect pé kí n máa sọ fún yín.
Ah.
Àgbélébùú mi lélẹ̀, ẹ jẹ́ kí n gbé. Mom, I know what is best for me. Ẹranko ni Máyọ̀wá.
Ọ̀rọ̀ ọkọ pẹ́ láya ó gba sùúrù. Ọ̀rọ̀ ọkọ pẹ́ láya ó gba faradà. Sùúrù la fi ń ṣọkọ obìnrin. Èdè ara wa jẹ́ kó yéra wa. Yé orí mi ló fẹ́ mi.
Kú jókòó, madam. Yeah, Mrs. Ẹnìtàn ti pè mí kẹ́ tó débí báyìí. Ó dẹ̀ ti ṣàlàyé everything fún mi. Ẹ má worry. Ẹ̀yin lẹ máa win case yìí. Okay? Because gbogbo nǹkan tá a máa fi bá wọn jà, gbogbo nǹkan tá a máa fi file against wọn, gbogbo ẹ̀ láti ní.
Ẹ ṣé gan, mo dúpẹ́, Mrs. Susan. Bó ṣe ròyìn yín náà ni mo ṣe bá yín. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń gbọ́ ti ẹni ẹlẹ́ni, Ọlọ́run á túbọ̀ máa gbọ́ tẹ̀yin náà.
Àmín o, àmín. Ṣẹ́rí, ọkùnrin wọn ò ṣe gbójúbọ̀rọ̀ fún. We need to let them know that we know our rights. Yes, ìgbà àmọ́ ẹ̀tọ́ wa lẹ́tọ̀ọ́. You see, tí gbogbo obìnrin bá dàbí yín báyìí, ah, I am very very sure ní pé domestic violence á ti reduce. I'm so sorry. Ẹ má worry. Everything, I mean everything máa wà okay. And thank you so very much for trusting in us. A ní let yín down. In fact, a ní jẹ́ kẹ́ regret actions yín. Ṣé ti gbọ́? Ẹ má sunkún mọ́, it's okay.
Ẹ ṣé ma. Èmi náà máa get in touch pẹ̀lú yín fún necessary updates.
Okay, kò sí problem. Màmá retí call yín. Ẹ pẹ̀lẹ́. Ẹ tọ́jú ara yín o. Sorry.
Bẹ́ẹ̀ ni mà. Tó bá dọ̀la, màá send gbogbo evidences ẹ̀ sí yín mà. Ẹ ṣé gan, Miss Susan. All right ma. Ẹ má bínú jàre, ẹ̀yin ọ̀rẹ́ mi. Activist ẹni mò ń bá sọ̀rọ̀. That woman is so nice.
Bẹ́ẹ̀ni ọ̀ṣẹ́ sọ̀hún jàre, kí ló ń sọ? What are you saying? Mi ò support domestic violence o, but I mean, mo wà surprised bá tí mummy ẹ̀ pè mí, wọ́n sọ pé wọ́n wà aware about everything going on in your marriage. Ah, you're supposed to talk to your mother first. Not gbogbo ọlọ́pàá, activist,
Mercy. Mercy. Kí ló dé tó ń sọ̀rọ̀ bí n pé ò ní làákàyè?
Pẹ̀lẹ́.
You're a learned, aren't you? So expect pé mo máa máa sọ kiri pé ọkọ mi lù mí o, àbí kí ni? It's unheard of. Irú yín náà lè máa ń kúkú fún àwọn ọkùnrin yìí ní chance. Ẹ̀yin lè máa jẹ́ kó máa ṣìwà wù.
Bẹ́ẹ̀ ni, ọkùnrin tó bá ti ń na obìnrin, ẹranko ni wọ́n. Wọ́n deserve láti wà láwùjọ náà. Ṣé tó bá lọ ṣèṣì lọ́nà olódì Àbíkẹ́ pa, ṣé a máa ní kó má fojú balẹ̀ ẹjọ́ ni? Ẹ wo, ìka tó bá ti ṣẹ̀, òun lọ́ba máa ń gé o. This guy deserve the punishment. Ah.
Good.
Tọ́pẹ́, ìwọ náà support Àbíkẹ́ àbí? Ó wà lára ẹ̀.
Ladies, can we change the topic or you want me to go?
Ṣàkárẹ̀ ti pọ̀ jù.
Whatever. Ṣáà fún mi lóúnjẹ, àwa kí ẹ ò lè ọ̀fà oúnjẹ, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló gbé sórí bí
Abeg you too.
Let there be joy in her home.
Landlady. Hey, Susan ti sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀ ní court.
We seek for everlasting love.
Ah! Wọ́n ní kó fèsì ọkọ yín báyìí. Ó kàn wó bọ̀ báyìí ni. But ṣé kí n má tàn yín? Susan tí wàá fi yé mi pọ́n tú àjọ case. Ṣẹ́rí case tó àjọ nìyẹn. Ah! Bí àgbò tó tàdí mẹ́yìn ni o. Agbára Susan ló lọ mú wá o. Ṣẹ́rí Susan, ó máa lọ wá gbogbo nǹkan tó máa fi tákù ọkọ yín nínú court ni. Ah! Àná ọkọ yín ò ṣe mí. Susan máa dín pẹ̀lú ọkọ yẹn gbàgbé. Case specialty ẹ̀ ní mọ̀ ń pa ẹ̀. Pa! Ẹ jókòó. Landlord, ó ti rugi oyin.
Ẹ wo àǹtí Ẹnìtàn, nígbà tí adájọ́ kọjú sí mi tó béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ mi, ìṣe lọkàn mi lọ sókè ni. Èmi dáhùn ṣá o, mi ò parọ́, mo sọ bó ṣe máa ń lù mí, gbogbo nǹkan tó máa ṣe ni mo sọ.
Ó ṣe dá nìyẹn.
But gbà tí mo wá wo ojú ọkọ mi lọ́ọ̀kan, ó dà pé bọ̀bọ́ yẹn ti ń regret gbogbo nǹkan tó ṣe o.
Kí ni kò tí ì lè regret? Ah! Regret láago mélòó? Kó tó lọ regret, a kọ́kọ́ lọ ẹ̀wọ̀n yẹn náà. Ó wá kéré jù, wọ́n á fún ní ọdún 1. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ wo òun ló tiẹ̀ mọ̀, kò bá láì kó lọ́dún 5, kò bá láì kó lọ́dún 10, ó sílẹ̀ fún ni. Because èmi mi ò ní nǹkan kan.
Landlady, ìsìn gangan lẹ ṣẹ̀ṣẹ̀ wà pẹ̀lú mi. Ah, ẹlẹ́ṣẹ̀ kò gbọdọ̀ lọ láì jìyà. Ṣé fẹ́ gbọ́? Tọkọ yín bá máa fi lọ sẹ́wọ̀n, tó bá máa fi padà dé, tó bá gbé ọwọ́ sókè báyìí, ó wọ́ọ̀gì yín ni o. Wọn ò tún bí dá kó tún fọwọ́ kọ yín mọ́ pé òun fẹ́ hit àbó fẹ́ box yín. Ah, kí ló dé?
Ẹ wo, ẹ jẹ́ máa ń rú àmàlà bí ẹ jẹ́ ń tí ń lálejò.
Èmi ti wà òkè jàre. Ṣọ́kọ yín ò sí nílé ni?
Ah, wọn ò sí nílé, ó ti travel. Wọ́n lọ Abuja.
Ìgbà ló máa dé?
Wọ́n ní wọn contract lè tọ́ lè tún máa pẹ́ díẹ̀, so wọ́n ní máa tó bí 2 weeks.
Okay. Pẹ̀lú ipò tẹwà yìí.
Ẹ wo, ó ti mẹ́mi lára bí torí tiwa náà lọ ṣe ń ṣe wàhálà, à ń sanwó ilé, wọn á ló ń jẹ sí. Ẹ wo position tí mo wà, ṣé mo lè ṣe nǹkan kan báyìí? Ṣé màá ní kó má ṣiṣẹ́?
Ẹ má worry, mo wà nílé fún yín.
Ah, bẹ́ẹ̀ ni o. Ah, bó ṣe wà nìyẹn. In fact, tẹ́yìn náà bá lọ báyìí sí tèmi náà tó bá máa fi di bí ọ̀rọ̀ lè máa yọjú sí yín.
Okay, ẹ jẹ́ kí mi máa lọ.
Ẹ ṣé gan ma. Ah, a padà win case yìí. A kọ́ àwọn ọkùnrin lọ́gbọ́n pé sẹ́ ẹni tó bá fẹ́ jà kó fèsì ọkùnrin ẹgbẹ́ kó fobìnrin lẹ̀ torí mọ̀ pé lè dáhùn mú.
Àbí o.
Lálejò máa rí láìpẹ́. Ẹ ṣé gan ma. Yes ma. Landlord. Jẹ́ ṣe.
Àbíkẹ́, ìwọ nìkan ló lè yọ ọkọ ẹ̀ kúrò níbi tó wà yẹn. Má jẹ́ kí ìjọba jail ọkọ ẹ̀.
Wo, kò sí nǹkan tí mo lè ṣe sọ́rọ̀ yìí mọ́. Case ti di tìjọba. In fact, gbogbo evidence ti wà lọ́wọ́ wọn. I don't have power over this case anymore.
Kí ló mean by "I don't have power over this case"? And wọ́n máa sọ fún wọn pé o wà interested mọ́. Ah, wọ́n dẹ̀ máa dá sílẹ̀.
Mercy, ó dà yín pé gbogbo nǹkan tí mò ń sọ ò yé ẹ. I said my hands are tied. Wo, ó ti ń piss me off, mi ti ẹ fẹ́ stress para mi fún mi.
Ah, Àbíkẹ́.
I'll talk to you later.
Mercy.
Àbíkẹ́, ó máa ṣẹ̀wọ̀n, máa ṣẹ̀wọ̀n yìí ló ń pariwo. Wo bí ṣe o mọ̀ yìí pé ọkọ ẹni and àwọn èèyàn tiẹ̀ òun tira ẹ. This is looking like a setup. Tó bá jẹ́ kó ṣẹ̀wọ̀n tán, ojú àmọ́. Have you forgotten that Mayowa is your husband? Have you forgotten? Àbíkẹ́.
Ọkọ mi ní lóòótọ́, àmọ́ ṣóun ti gbàgbé pé ìyàwó lèmi náà ni kó tó máa lò mí? Òun lélẹ̀ ọwọ́ ló ń dùn mí. Pa ló wà lórí mi. Mummy, tó bá jẹ́ kí daddy ṣe yín báyìí, mo mọ̀ ń pẹ́ ní sí níbi tẹ̀ wá yìí o. Ẹ wo, kò tẹ̀ sí nǹkan tẹ̀lé báyìí mi sọ torí mi ti make up mind mi. Ah ah, I can't continue living with an animal. Bí a tó bá jẹ́ pé ó pa mí, ara yín máa balẹ̀.
Àbíkẹ́.
Máa.
Mo ń sọ nǹkan fún tó yìí repeat ẹ̀. Sórí jẹ́ ń sọ fún ẹ, òun ṣẹlẹ́yà rẹ̀ síta, kì í ṣèmi ló ń ṣẹlẹ́yà ẹ̀. Because if you come to me as a mother, I am not even saying, let me just come this way. I am not saying he's done the right thing. But you are doing the wrong thing now. Because tó bá bá mi as a mother tó wá sọ mi pé, ah, okay o, ọkọ mi báyìí báyìí ó lù mí ó ṣe o. I will tell you that go and divorce this guy and let him be on his own and let him go his way. Ṣo realize pé bọ̀bọ̀ yìí ti lò 2 weeks ní prison sìn? A kì í lọ sí kóòtù de ká wá ṣọ̀rẹ́ o. You're getting it all wrong. Sórí òun fẹ̀dí ara ẹ̀ síta ni, but by the time tó bá fẹ̀dí ara ẹ̀ síta tán, tó bá ṣẹ̀sìn tán, please delete my own personality from it. I dissociate myself with you and I'm gonna tell people that I am not your biological mother anymore. That is it.
Mummy, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Ẹ jẹ́ ká dúró di 15th kó dá ẹjọ́ fún un. Ká lè mọ what next to do. In the meantime, màá pèèyàn tó wà in charge case ẹ̀, nǹkan tó bá dẹ̀ sọ máa jẹ́ kẹ́ mọ̀. Ṣé ti gbọ́?
Àbíkẹ́, so o tún yìí ń ṣe agídí. Upon my advice for you, let me tell you, you're going to face a very big disgrace and I am not going to be part of it. Òun dájú àbí? Wọ́n tiẹ̀ òun tira ẹ̀, òun ṣídìí ara ẹ̀ lẹ́ẹ̀bá ìfarayé wò. Ẹ́ no problem.
Mo ti fẹ́ máa lọ.
Èmi bá Àbíkẹ́ sọ̀rọ̀. Fi mí lẹ̀ sórí ìjókòó lọ. Mi ṣe bẹ́ẹ̀ fún ìyá mi rí o. Mi ò dẹ̀ ní gbà máa pariwo sí gbogbo aráyé because mi fẹ́ kó bà mí lórúkọ jẹ́.
Yeah. Ó ti ń bèrè yín látànà. You can go and see him. Yeah, I think he wants to see you. But anything tó bá ti sọ, ẹ jẹ́ kí mi tètè gbọ́ instantly. Of course. Ó fi ń jẹ́ kí evidence wá fi pọ̀ sí ni. All right, madam. Ó dàbọ̀.
Àbíkẹ́, mo mọ̀, mo dẹ̀ lérò pé kò sí bí obìnrin ṣe lè wo kó kéré tó. Wọ́n ní ìmọ̀ Àti ọpọlọ ju àwa tá a jẹ́ ọkùnrin lọ. Àbíkẹ́, I am very sure you know how much I love you. Mo mọ̀ kó mọ̀ kí mo nífẹ̀ẹ́. Mi ò dispute fact wípé mo ná ẹ, which is very rude and o lè má like ẹ, tí mo lè mọ̀ pé kò sóbìnrin tó máa like ẹ. But má bínú sí mi. Gbogbo nǹkan tí mo ń ṣe fún ẹ, mo ń ṣe nítorí ọlá ìfẹ́ tí mo ní sí ẹ. Ó lè gbòdì nínú ẹ, but nítorí ọlá ìfẹ́ ni. Má bínú. Àbíkẹ́, ó ṣe mí tó pọ̀ gan. Ó ṣe mí tó dùn mí, tó dùn ẹlẹ́dàá mi. But
Máyọ̀wá, I warned you. Mo kìlọ̀ fún ẹ tó. Mo sọ fún ẹ pé kó má jẹ́ kí ayé bá wa dá sí marriage wa. But no, tí ẹni pé kó máa lù mí àfi bí ẹranko. Wo ibi tí ọ̀rọ̀ dé báyìí, nǹkan tó bá rí ni kò fara mọ́ o, kò tiẹ̀ ń ṣẹ̀bi mi rárá.
You caused it. Yes. Ìdí tí mo fi ń lu ẹ̀wọ̀n ló fà á. Ẹ gbà mí. Bọ̀bọ́ tó wà ní custody yìí àti Àbíkẹ́.
Bí mo ṣe rí yẹn.
Àwọn méjèèjì ni mò ń wò ní òhò yìí.
Kan tí mo fẹ́ kẹ́ rí gangan gan òun lẹ rí. Èèyàn méjì ò lè wà ní ìhòhò lórí bẹ́ẹ̀dì kan náà kó má jẹ́ pé nǹkan kan wà láàárín wọn.
Àbíkẹ́ sọ fún mi wípé ó gbá òun ní nàá, ó ló wá sí ṣọ́ọ̀pù owó dẹ̀ gbá òun ní owó yẹn, ó lè mí gan ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe. So àwọn méjèèjì fẹ́ra wọn ni.
Ẹjọ́ tó máa sọ fún yín nìyẹn, ó máa like láti defend ara ẹ̀. Ẹ tí mọ nǹkan tẹ máa bá lẹ́nu ọmọkùnrin tí ń bá mú picture ẹ̀ jáde fún yín kẹ́ rí.
Lady ti báyé mi jẹ́, Officer Yemi. Ǹjẹ́ mo pé in like 2-3 months èmi àti lady máa ṣe wedding. A máa ṣe wedding, mo ti sọ fún gbogbo àwọn èèyàn, lady ti báyé mi jẹ́. Lady báyé mi jẹ́. Kí ni mo fẹ́ sọ kó ṣẹlẹ̀ ń sìn?
Just calm down. Take it easy. Màá kọ́ advice yín kẹ́ báyàwó yín sọ̀rọ̀ kó jáwọ́ nínú case torí kò lè favour ẹ̀.
Ẹ ti ní láti sọ jìnnà.
Ẹ advice ẹ kó jáwọ́ nínú case because of your own personality.
Mo understand.
Case yóò lè favour ẹ o. Tí wọ́n bá fà á lọ, kò lè favour ẹ. Òun náà lè rí.
So Àbíkẹ́ àti bọ̀bọ́ yìí ń fẹ́ra wọn ni.
Òun lè rí.
Ah! No, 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 no.
Òun lè rí.
No. Ọjọ́ yẹn tí mo délé, I couldn't say anything because of the love I have for you. Nítorí ìfẹ́ tí mo ní sí ẹ tí mi ò fi kẹ́ ní ẹbọdí kó mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àti ẹ. Mo mọ nǹkan tí mo lè sọ fún àwọn èèyàn, mo mọ a lot of people tó máa gbọ́ nǹkan tó ṣe fún mi tó máa tú àká. But kò sóbìnrin kankan tí mo rí ìta tó dàbí ìwọ. Kò sẹ́ni tí mo lè rí lójoojúmọ́ tí mo máa nífẹ̀ẹ́ for that long tèmi àti ẹ fi fẹ́ra. Then mo fọkàn fòkúrọ̀. I stopped thinking about it. Mo pretend bẹ́ẹ̀ ni pé kò ṣẹlẹ̀. But gbogbo ẹ̀dá èèyàn tó wà láyé ló láǹfààní àti dáríjì èèyàn. But a ò lágbára láti gbàgbé ọ̀rọ̀. And that is why tá a máa fi make reference sí nǹkan tó bá ṣẹlẹ̀. Ṣé o rántí pé o ṣe nǹkan báyìí gbà kan báyìí? Ṣé o rántí pé o ṣe nǹkan báyìí gbà kan báyìí? But a ò lè gbàgbé. Each time tí bá ti rántí nǹkan tó ṣẹlẹ̀, ó ló ó mi kì í lè control anger mi. Mi ò lè mi ò mọ bí mo ṣe lè hold ara mi as in. Òun máa ń fà tí mo máa fi ń gba A lot of things tó bá ṣe olùmọ̀fà fi ń gbà sódì. Kí ló bàjẹ́ nínú pé kó lọ kí tenant mi? Kí ló bàjẹ́ nínú kí tenant mi wá kí ẹ? Kí ló burú nínú pé o wedding anniversary wa, mi ò lọ síbẹ̀, all because I was thinking that nǹkan tó ti ṣe fún mi kò make sense and all. Kí ni ẹ kọ́ máa ń. Mo fẹ́ kó rántí pé o ti ṣe nǹkan tí ó dáa fún mi rí, tí mo lè dáríjì ẹ́ tí mi ò rò mọ́. Gé kí ló fẹ́ gé yẹn? Tí n bá wà níbi tí wọ́n bá ṣe nǹkan tó like fún mi. I love you. Forgive me.
Kọ́lá, kí ló dé tó fi dá mi dúró? Ìgbà tó mọ̀ pé o máa pẹ́, o máa ti sọ fún mi náà kí n lọ ṣe other things tí mo fẹ́ ṣe.
Àbíkẹ́, má bínú. Ẹ wo àwọn ọmọ tó fẹ́ bá mi lòdì ọjà yẹn, àwọn ló pẹ́. Mi go plan kó wọn rí báyìí tó sì yẹ. Jọ má bínú.
Kò yé mi.
Wo iṣẹ́ pọ̀ láwọn ọmọ yẹn gidi gan. Mo láti bọ́ọ̀gà wọn sọ̀rọ̀ kó fún mi ní extra two boys. Àwọn bá mi kọjá yẹn sínú mọ́tò. Seriously. Ó yẹ kó mọ̀ kí mi fẹ́ jẹ́ ṣeré.
Ok, mo ti gbọ́. So báwo wà ní ṣé gbogbo ẹ pé?
Everything wà intact. I dey confirm ẹ now.
Ó yá, jẹ́ máa fẹ́ ká lọ.
Seriously.
Ọjà mi dà?
Ọjà kí ló ń bí lọ mi, woman yìí, wo ọjà ẹ ti rí mi ráyè ògùrà kàtà tó máa mi pòye, kí ló ṣẹlẹ̀?
Kí ló ń sọ? Mo ti wá ẹ dé gbogbo warehouse, wọ́n ní wọn ò rí ẹ. Mo tún trace ẹ débi báyìí. Mo wá ń béèrè ọjà mi ń sìn, ó sọ fún mi pé o mọ̀ ibi tọ́jà mi wà àbí ọjà mi rìn làbí kí ló ń sọ?
Kí n tù kí n pọ́ Kilimanjaro ni wo woman ṣé bá ń bẹ sóhun ṣàgídì tó ń sọ̀rọ̀ àlẹ́ ilé ìkẹ́ ọ wo ṣé wo bóyá you only pass wo mo ráyè o, mo ní time rárá rárá rárá, kí ló ṣẹlẹ̀?
Kọ́lá, ìwọ tó torí pé o sọ pé o fẹ́ fẹ́ mi, mo dẹ̀ ní mi ò ṣe, ṣé dandan ni? Èmi ò fẹ́ mix iṣẹ́ àti pleasure pọ̀. Ṣé mo ti ṣe bad bẹ́ẹ̀? Ó wá dẹ́ni tó jẹ́ pé o ò fún mi lọ́jà mi mọ́ báyìí. Àbí? Ṣé dandan ni màá fi fẹ́ ẹ ni? Àbí wàhálà ò lélẹ̀? Nǹkan tí mo fi jóbìnrin máa jẹ́ kó mọ̀ wá rí.
Dá padà dájọ́ lè dá kò lè dá kankan àwọn tá ló pè à máa wo ilé ìṣá tó ń zò inú mẹ́.
Mi ò fẹ́ Kọ́lá, ìwọ náà mọ̀ pé mi ò fẹ́ Kọ́lá.
Ọmọ Kọ́lá yẹn kò ní dá fún. Ah. I'm not saying what your husband did is right, but I told you, mo sọ fún ẹ pé kò ní sùúrù. I told you. You carried the whole activist o, tenant you, this one, that one, that one. And the root cause of it, you are at fault. Eh? Ìwọ náà wò ó. Ah. Mà ṣe o.
Kí ni ká ṣe sọ́rọ̀ yìí báyìí?
Ah, kò sí nǹkan tá a máa ṣe. What we'll do is that every single thing, gbogbo activist o, ìjọba o, court o, tenant o, my neighbor, everything ló máa drop pátápátá, everything. And after that, we have to look for a way to beg your husband. Everything that your husband likes, you have to do it. And we have to make him understand that you did not do what Kola is accusing you of. Eh? Ah! Ayé mà níkà. Ó ti tó, ọ̀rẹ́ mi. Má ké mọ́, má ké mọ́. Ah. Ah. Mo sọ fún ẹ, mo sọ fún ẹ. Ah.
Òǹgbọ́rọ̀ wà gbá fúnra mi tí wọ́n gbọ́ wọ́n stubborn àbí wọ́n stubborn tí wọ́n gbá ẹ̀ àwọn òbí ẹ̀ ti ṣe anything wọ́n stubborn wọ́n tún stupid wife olóṣì yẹn olùbá wọn bí ẹ àwọn family ẹ̀ máa wá pè mí pé mo pa ẹ̀ máa pa ẹ̀ tí wọ́n lọ sọ́wọ́ bride price yẹn máa pa ẹ̀ kó sí kó ló máa ṣẹlẹ̀ useless olóṣì mo ń bọ̀ wá bá ẹ̀ máa gbádùn mi lẹ́nu olórí burúkú olórí burúkú.
Alex, Alex, ó ti pa mí o. Kúkú wá pa mí. Pa mí o. Ah!
Mo lè máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn, mo máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn. Mo máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn onígbọ́ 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 ẹ̀tún lẹ́yìn àná. Wàá gbádùn mi. Olóṣì, mo ti sanwó, mo ti sọ traditional, mo ti ṣe white wedding. Anything tó bá wù mí ni mo lè ṣe sí ẹ. Màá gbá ẹ, màá dé nǹkan síbi, màá bẹ̀rẹ̀, màá dẹ̀ cement ẹ̀, màá kí bẹ̀rẹ̀.
Bury mi, bury mi, bury mi, ṣáà fún mi ní fóònù. Ẹ pa àwọn tèmi o.
Kí fún ẹ, kí fún ẹ fóònù, kí fún ẹ fóònù, àwọn olóògbé, àwọn olóògbé, àwọn tó kí fún ẹ fóònù, àwọn olóògbé, ó jẹ́ àgbèrè ni.
Kọ́mọ kan ti pa mí o. Alex.
Ẹ ẹni máa gbá ẹsẹ̀, mi ò lè gbá ẹ.
Mo ti kú, mo kàn sọ̀rọ̀. Mo ti kú, mo ti
Òde kú. Kó wọ́n sọ́jú mi, kó sọ́jú mi kí mo kọ́ ti kó.
sunkún, mo kàn sọ̀rọ̀. Mo kàn sọ̀rọ̀ ní Alex.
Olóṣèlú, àwọn ẹbí àwọn iṣẹ́ ní ti kó máa bọ̀. Wèrè, ó ń dá sí mi.
Ah, ah, Alex.
Olóṣèlú, ilé alẹ́ mi máa lọ fi àṣẹ.
Ó ti pa mí, kúkú wá bury mi. Ó ti pa mí, wá bury mi o. Bá a mú fóònù. Jẹ́ n pè ìyá mi. Kọ́mọ mi tí mo kú sí.
Ló bá sọ pé mi ò ní gbádùn, wọ́n náà ò ní gbádùn, kò ní dá fún ẹ, yàrá jẹ́ ẹsẹ̀. Kí ló ṣe ẹ́? Lè trọ́bù mi, ó yà mí. Jẹ́ gbọ́ bẹ́ẹ̀. Abẹ́ màá rí.
Alex, má ti lọ. Má sinmi. Má sinmi o. Ó ti pa mí. Mo ti kú, mo kàn sọ̀rọ̀ ni. Tó bá lè sinmi, ọmọ àlè ni. Alex wá pa mí o.
Àǹtí Ẹnìtàn.
Ah, láàrin.
Àǹtí Ẹnìtàn. Kí ló ṣe yín?
Ah, ah, ìyà jẹ mí.
Kí ló ṣe yín?
Ìyà jẹ mí. Ọkọ mi ni o. Mi ò jẹ́ nǹkan kan lójú ẹ̀. Láti ìgbà tèmi àti ẹ̀ ti ṣe ìgbéyàwó, mi ò jẹ́ nǹkan kan lójú ẹ̀. Lúlù ni lójoojúmọ́ bí bàrà. Ó ṣe ń lù mí láàárọ̀, ló ń lù mí lọ́sàn-án, ló ń lù mí lálẹ́. Òun ló tún lù mí tó ṣe mí báyìí o. Ẹ má ráyè mi lóde.
Ẹ dúró dúró. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ò yé mi. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi pé mò ń lálàá. Kò yé mi.
Lọ́lọ́. Ẹ jẹ́ rí nǹkan tó ṣe fún mi.
Ah ah.
Mi ì dẹ̀ lè sọ̀rọ̀. Olóhùn ló sanwó ilé màámi. Òun náà ló sanwó school àwọn àbúrò mi. Ẹ wo ilé tá ń gbé yìí. Òun ló ṣe gbogbo nǹkan fún mi. Ọkọ mi ò nífẹ̀ẹ́ mi, lúlù ni. Lúlù ni lójoojúmọ́, ẹ ṣàánú mi o. Ah, gbogbo ara mi ló ń dùn mí. Gbogbo egungun mi ló ti kọ́, òun ni kò pa mí. Kò pa mí, kò sinmi. Ah. Ẹ má
Àǹtí Ẹnìtàn. Ẹ̀yin, you deceived me.
ẹ má bínú.
You pushed me. Ah, why?
Yeah. Ah, ẹ kúkú pa mí.
Àǹtí Ẹnìtàn, kí ni mo ṣe fún yín?
Ẹ má bínú.
So, ẹ̀yin protect family name tẹ̀yin. Ẹ wá fẹ́ bà tèmi jẹ́.
Ẹ
Ẹ daṣọ àṣírí bo ọkọ tẹ̀yin. Ẹ wá fẹ́ tú tèmi síta.
kúkú pa mí, mo ti ṣe, ẹ pa mí, ẹ pa mí, ẹ pa mí, ẹ pa mí, mo kú ti kú tẹ́lẹ̀, ẹ pa mí, mo ti kú.
Ha!
Alex kò ti ṣe tiẹ̀, ó yẹ bá mi gbẹ́ kòtò, ẹ gbẹ́ kòtò kẹsì mi.
Àǹtí Ẹnìtàn, oyún inú yín dà?
Èmi lóyún o, ọmọdé tó pọ̀rọ̀ o, mo ń dẹ́mọ́ ni o. Mo ń dẹ́mọ́ ni, èmi àti Alex ní èrò wa ni o. A fẹ́ lọ gbọ́ ọmọ ni, a fẹ́ adopt ọmọ, a fẹ́ lọ gbọ́ ọmọ ni o. Mo ń dẹ́mọ́ ni o. Mi ò dọ́yọ̀ o. Ẹ pẹ̀lẹ́ o.
Yes.
Láti bo ta lè bèrè o?
What do you mean?
Excuse me, you are in my house. Mo ní ta ló ń béèrè?
Shut the fuck up. Kí ló mean? Ta ni mò ń béèrè?
Ó yá, dídé bí mo ṣe ń wọ ẹyẹ.
Shut up!
Kí ló fariwo? Kí ló ń bá sọ?
Ask your wife.
Eh? What's going on here? Dùnà tó bá yẹ pé orí ẹ pé, tó bá yẹ pé onílàkàì, ṣé kò yẹ kó mọ̀ wípé visitor mi ni? Tó fi wá síbí tó wá ń constitute nuisance. Eh? Nílé mi ò ń constitute nuisance.
Mo kàn ń béèrè pé ta ló ń béèrè ní ó dẹ̀ bẹ̀rẹ̀ sí insult mi ní ṣá.
I'm so sorry, my dear.
No problem. You don't have any problem with me. Just deal with her.
Anything. I apologize against me.
Huh?
Tell her how sorry you are. Apologize against me.
Shut the fuck up and apologize.
Apologize against me.
Alex, má ṣe báyìí.
I need to apologize.
Má o ní láti your belt. Ẹ má bínú, má bínú, má bínú.
Babe?
Okay.
Ó ní kó má bínú. Hmm?
Partially.
I'm sorry.
No problem. You're good.
All right. Shall I hospital?
Yes, darling.
Ọlọ́run ò gbọ́dọ̀ pín mi sí yìí. Nbò mo já sí ìwọ lọ́wọ́. Yàrá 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 yàrá. Alex! Ó fìyà jẹ mí. Wàhálà ẹ̀ pọ̀. Ìsopọ̀ tó bá sọ nìyẹn. Ok, mo ti gbọ́. Títẹ́ ló máa ń dùn ẹ́, bí bá ṣe tiẹ̀ fún ẹ sí, òun ló máa ń dùn ẹ́. Ọ̀rẹ́ jẹ́ kí n pẹ́ padà, ọkọ mi ti dé. Ọ̀rẹ́, mo ti gbọ́ sẹ́. Alright, later. Máa pè padà, máa pè padà. Darling, welcome.
Ẹni tán ta ló ń bá sọ̀rọ̀ lórí fóònù?
Kúnlé ọ̀rẹ́ mi ni now. Kúnlé ni mò ń bá sọ̀rọ̀. Ọmọ Kúnlé náà.
Ta ni Kúnlé?
Ah, baby. Ṣé o tún mọ Kúnlé mọ́ ni? Kúnlé ọ̀rẹ́ mi, of course. Kúnlé, Kúnlé.
Kúnlé ni wọ́n bá sọ̀rọ̀ tó ń rẹ́rìn bẹ́ẹ̀ yẹn. Òun fẹ́yín, òun blush, inú ẹ̀ ń dùn.
No, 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 ọ̀rọ̀ tó ń sọ ni ó funny ni mo ṣe rẹ́rìn náà. Alex, mo ti mọ nǹkan tó ń ṣe. Abẹ́ni lórí ni ẹ tí ò kì í fẹ́ kọ́ mú ìdá kọjá lórí òun. Ah ah, o dẹ̀ ń pretend mi pé o mọ̀ Kúnlé mọ́. Come on now. Ah ah, Kúnlé, my friend that you know, you met him even before we got married.
Ẹni tó kí ló sọ ń sìn?
Alex, please.
Kí ló sọ ń sìn?
Alex, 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 ó tún bẹ̀rẹ̀ o.
Ẹ́ mo ti máa ń kìlọ̀ fún ẹ.
Ó tún ti bẹ̀rẹ̀ o, ó tún ti bẹ̀rẹ̀ o.
Ò ń gbọ́, nǹkan tí mi ò fẹ́ nílé mi, mi ò fẹ́ nìyẹn, mi ò fẹ́, mi gbọ́dọ̀ kú ọ̀lẹ́ 1 minute, wọ́n máa mú call wọn.
Fi mí sílẹ̀. Ó yá,
Ẹ́ láti orí kọ̀, ẹ bọ́ sí video call, wọ́n máa ṣíra sílẹ̀, wọ́n máa wọ́n skip, wọ́n máa skip, wọ́n máa skip mi, ó yẹ wẹ̀rẹ̀ ni. Kumbi, hold on, because 50-50 chances yìí tó ń try láti sọ kò tí yé mi. Ṣé nǹkan tó ń try láti sọ fún mi ni wípé ìyàwó mi ò lè bímọ fún mi mọ́?
See, Alex, you have to calm down. Gbogbo nǹkan tí mò ń sọ látara that I've been telling you. Mi ò ní pé ìyàwó ẹ̀ ò lè bímọ rárá o.
Good.
But ó kàn fi síbi kan jù kan lọ, that 50-50 chance for her láti lóyún, ó wà very tiny gan. But don't forget, Ọlọ́run nìkan lọ́ba tó ń fúnni ní ọmọ. And at this time, o máa nídìí àti máa tọ́jú ìyàwó ẹ̀ dáadáa. Please, please.
Alex. Alex. Kí ni nǹkan tá a fẹ́ ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Alex, má jẹ́ kí n parọ́ fún ẹ. Láàárín àwọn méjèèjì, ìwọ ló ṣe ìyàwó ẹ léṣe o.
Anytime.
Ó ṣàfihàn sílẹ̀ fi mí lẹ̀ o. Ṣé o ti rí ibi tó balẹ̀ ayé mi dé báyìí? Fi mí lẹ̀.
Má bínú náà, kí yé sunkún mọ́.
Látijọ́ yìí sí mo wà nínú ilé ẹ̀, gbogbo ìmọ̀ wọn pé à ó yẹ kí n ti lóyún, ó yẹ kí n ti bímọ. Gbogbo àwọn fámìlì ẹ̀ máa tó bá bẹ̀rẹ̀ pé jọ́ mo fẹ́ fún àwọn ọlọ́mọ báyìí. Ṣé o ti gbọ́ nǹkan tí dókítà sọ? Oyún tí mo bá dájà ní ìwọ ọmọkùnrin yìí. Ó dẹ̀ fi ẹ̀ṣẹ̀ ó fi yọ oyún nínú mi. Ṣùgbọ́n nǹkan tí dókítà sọ sí pé mi ò lè gbóyún mi mọ́.
Bọ̀bọ̀ ẹ kò kí n ṣe solution now. Eh? Nǹkan tá a need láti ṣe ká kọ̀ wá possible way out fúnra wa.
Possible way out?
Yes.
Doctor ní pé wọ́n mi ò fragile, mi lè fi gbóyún mọ́. So possible way wo ló tún fẹ́ wá?
Okay, sorry. A lè fake pregnancy. Yeah, a dẹ̀ máa wẹ́ni tó máa bá wa ṣe surrogate mother. Máa ní agreement pẹ̀lú ẹ̀, any amount tó bá fẹ́ gbà, máa san. Ìwọ kò pretend, play along, then after 9 months, a máa gba baby wa lọ́wọ́ ẹ̀. Simple.
Baby wa àbí baby ẹ̀?
No, now, come on, babe. Baby wa ni now. Pẹ̀lẹ́.
Mi tó ti nà mí wọ́n yé dùn mí.
Má worry, má worry, máa make up fún gbogbo nǹkan tí mo ṣe. Ṣùgbọ́n, sorry, okay, máa kọ́kọ́ credit ẹ pẹ̀lú ₦500,000 just to say I'm sorry. Then máa mú ẹ jáde, your favorite spot, just to see the stars and tell you how much.
Alex ni, ìmọ̀ mi àtàlẹ́sì ni o, mi ò lóyún. Ah.
Àǹtí Ẹnìtàn, ìkà ní o, èṣù ní ẹni àjírí. Ẹ dìde, dìde báyìí mo ṣe ń wọ, ẹ dìde, dìde. Kẹ pé Suzanne àbí olóṣì ọ̀rẹ́ yín tẹ́ ń pè yẹn kó call off case ẹ̀mí ò tẹ̀ fẹ́ ṣe case kankan mọ́, mi ìwà interested. Ó yá, ó yá, ẹ máa pè é, dìde, ẹ lọ mú fóònù. Ẹ lọ mú fóònù bí mo ṣe ń wò yẹn, dìde. Dìde kẹ lọ mú fóònù.
Ó ti kú ọmọ ẹgbẹ́ padà wá.
Ẹ dìde jọ bí mo ṣe ń wò, ó yá, ó yá. Máa bá yín kọ̀, máa tí bá dàbò yín sí, ẹ yá, ẹ dìde, ẹ̀yin oníranù. So ẹ lè máa tán èmi, ẹ fẹ́ bà ayé tèmi jẹ́, ẹ fẹ́ sọ mí di dà bí mo ṣe dà. Ẹ dìde, ó yá, fóònù dà? Ó yá, ó yá, ẹ lọ mú. Ó yá, ẹ lọ. Oníranù. So ẹ fẹ́ bà life tèmi jẹ́ àbí? Ẹ máa rí nǹkan tí màá ṣe fún yín.
Mrs. Abike, gbogbo irú rubbish wo lẹ sọ ní court yẹn náà? What nonsense! Gbogbo iṣẹ́ mi lẹ ti dànù now. Why will you say they should release your husband? Why? Why will you do that? Ah ah. Mo ti gbé ẹni tó mú yín wá síbí báyìí, Mrs. Ẹni Ìtàn. Ṣé ti rí? Ẹ̀yin tẹ́ máa ń jẹ́ kí iṣẹ́ súyàn lélẹ́yìí o. Òun rèé o. Oore la ní ká ṣe fún yín, oore. Ah ah. Oore la ní ká ṣe, and now you stab me at the back. What if your husband sue me? What will I do?
Mrs. Susan àbí kí ló tẹ̀ máa ń pè yín yẹn náà. Orí mi ò pé tẹ́lẹ̀ o, àmọ́ báyìí ó ti pé. Mo ti gbá research lórí yín, wọ́n dẹ̀ ti jẹ́ kí n mọ̀ pé ẹ̀sìn nílé ọkọ. Ọkùnrin ti jíù tí ẹ wọ́n wáyàn tẹ̀ máa fi ṣe scapegoat, ẹ wá fẹ́ lọ́kọ tèmi. Kò possible. Look, I want my husband back. Just name your price. Yorùbá dẹ̀ sọ wípé ẹni máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ là ń wò. Èmi ò wo tọrùn yín kí tó dẹ́ndà case ọkọ mi fún yín. Tẹ́jú náà, tẹ́ bá tiẹ̀ ń wáyàn tẹ́ máa fi ṣe scapegoat, kí ló dé tẹ́ ẹ̀ lọ lo ti best friend yín tán? Àbí kò sọ nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹ̀ ni? Bunch of hypocrites.
What? What is this? Kí leléyìí náà? What's this rubbish? Ẹni tán ló fa eléyìí.
Ṣó tán àbí òtún ẹ? Ṣó tán àbí òtún ẹ? Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. Ẹni a wí fún ọba jẹ́ ó gbà. Look at what you have done to yourself.
Mo bá ẹ sọ̀rọ̀ nítùbí ìnùbí gẹ́gẹ́ bí ọmọ. I guide you not to fall in the pit. Bó ń ṣe ló kọ etí ikún sí gbogbo ọ̀rọ̀ mi pátápátá. Ṣé kò tán ẹbí? Mo sọ fún ẹ, mo ládẹ́tẹ̀ làwọn ará bí mo ní wọn ò lè fún wàrà, mo ní wọn lè da wàrà nù. Mo ní má jẹ́ kán da wàrà ẹ sómi. O ò gbọ́ mi, o ṣagídí, o kágídí borí gbogbo bí mo ṣe ń sọ, bí mo ṣe ń mú ẹ wájú báyìí ló ń yọ́ bọ́rọ́, ló ń yọ́ bọ́rọ́. Ṣó tán? Where is your marriage vows? I told you. Mo ní má jẹ́ kí gbogbo ẹ bàjẹ́, olóò ní gbọ́. Mo tún sọ fún ẹ má gbé lọ ilé ẹjọ́ onírárá o, olóò ní gbà. Òun nìyẹn ń sìn. Ó wá ń bẹ̀ mí pé kí n lọ bẹ̀. Níbo ni mo ti fẹ́ lọ bá? Tí mo fẹ́ lọ bẹ̀. Mo ti bẹ̀wọ̀ ká má bàa bẹ̀bẹ̀, ṣùgbọ́n o ò tẹ́tí sí mi. Tí n bá bẹ̀jọ́, kí ni mo fẹ́ sọ fún? Èmi ò mọ ohun tó lè sọ o. Ìwọ fúnra ẹ ló máa lọ bẹ̀bẹ̀. Wàá lọ bẹ̀ yá ẹ̀, wàá bẹ̀ òun náà. Better still, you go on air and you beg publicly. Maybe that could work for you. But in my own case, I don't think I am ready to go anywhere to start begging.
Mommy, I'm sorry. Ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ Máyọ̀wá kó dáríjì mi.
Àbíkẹ́ ọkọ mi, kémi máa lọ bẹ̀ Máyọ̀wá. Níbo ni mo fẹ́ gbà láti lọ bẹ̀? But I warned you. You have messed him up. You have messed his destiny. You have messed his personality. Because mo sọ fún ẹ, má jẹ́ kó lọ sẹ́wọ̀n. Ó wá ń sọ fẹ́mi ń sìn bó sọ pé tóun bá dé látẹ̀wọ̀n, ipò òun ò ní interest mọ́. What interest will you have after going to jail? Kò lè ní interest. How do you want him to reckon with his peers when he comes out? How do you want him to associate in public? How do you want him to associate at workplace? No, you just tell me. And for your information, space ẹ ti wà void in this house. From that moment tó ti kó ṣu wá, tó ti ṣe sàlámà lẹ́kọ̀ọ́ onílé, tá ti lọ sí hall, tó ti kọ̀ ìyàwó àbíbẹ́jì bolúwa bá fẹ́, ni mo ti pa yàrá rẹ, ni mo ti demolish apartment ẹ kúrò nínú inú ilé mi. So you don't have any space in this house. The only thing I think you can do to yourself is, ìwọ ló máa lọ bá ìyá Máyọ̀wá fúnra rẹ̀, because I try to avoid this moment not to happen. But you left yourself, your stupidity, your over smartness, your thinking that I am old, I don't have a brain, fall you into this pit and I can't pull you out. But I pray to God to speak to them. But as I am, I think I cannot.
Ẹ jọ̀ọ́, Mommy, I'm sorry.
Ọkọ mi, dìde. Mi ò bínú sí ẹ. Ìyá ọkọ ẹ nìkan ló ń bá wa bẹ̀. I don't know how to go to them and start apologizing or soliciting. They will see me like a mad woman. I will implore you to go to her and beg her. Wo ọkọ mi, ìwọ ló máa lọ bá ìyá Máyọ̀wá o. Ọlọ́run á bá wa wọnú ẹ̀ torí mi ò ní lè lọ. But màá máa fi prayer ràn ẹ́ lọ́wọ́. That God should make a way for you. That's all I can say.
Thank you, ma. Máyọ̀wá, jọ̀ọ́ dáríjì mi. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́. Mo àti Ẹnìtàn ló tì mí sí.
Èmi ò understand gbogbo nǹkan tó ń sọ yìí, kí ló lẹ́nu ìtàn ṣe?
Àwọn ló ní pé kí n mú ẹ lọ sọ́dọ̀ activist. Àwọn ló ní pé kí n tì ẹ́ mọ́lé. Àwọn ló ní pé kí n fi ẹ́ lẹ̀.
Ẹnìtàn?
Bẹ́ẹ̀ ni, for a very long time lọ́ọ̀ ti fi lè lóyún. Àṣé ó fẹ́ dọ́gbọ́n adopt ọmọ, torí ẹ̀ ló ṣe máa ń so aṣọ mọ́kùn.
Are you serious? Wípé kò lè lóyún mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ikú fẹ́ adopt ọmọ, òun ló ṣe ń dọ́gbọ́n faṣọ sínú. Adẹ̀jọ́ ń gbénu ilé. Olóde kọ́wọ́ ní gbogbo nǹkan tó ń ṣe sí mi.
Mi ò mọ̀ kó fẹ́ sọ mí di dà bí mo ṣe dá ní. Má bínú sí mi. Ṣé wàá rí ọmọkùnrin tó ń sọ gbà ẹ̀ tó ní kí n má sọ̀rọ̀ nípa?
No, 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 má tún rán mi létí. No, no, má rán mi létí. Má rán mi létí.
Máyọ̀wá, jẹ́ n ṣàlàyé fún ẹ.
Kí ló tún fẹ́ sọ pa ẹ́?
Photoshop lásán lórí yẹn. Ohun tó bá jẹ́ pé mo parọ́ ní gbogbo nǹkan tí mo
No, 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 stop, stop. Má ṣe pé.
Wo Kọ́lá, sọ nǹkan tó fẹ́ sọ, mọ̀ pé mò ń kọjú, mo dẹ̀ lè láti disturb.
Okay. Àbíkẹ́, ó ti ní ọ̀rọ̀ kan tó wà lókàn àyà mi tipẹ́tipẹ́.
Tí mo ti fẹ́ bá ẹ sọ.
Ẹ̀hẹ́n, ṣé kò lè ṣá?
Kò ń ṣe ọ̀rọ̀ tó le báyẹn náà, but mo kàn rò pé tá ṣe jọ wà yìí, tá jọ ń ṣe business, ṣó yẹ. Mo fẹ́ kí èmi àti ẹ ká tún wọnú ara jù báyìí lọ, ká jọ jọ̀rẹ́, ká máa ṣe wọléwọ̀de.
Nǹkan tó ń sọ ò yé mi, jọ̀ọ́ ṣàlàyé.
Okay. So nǹkan tí n try láti sọ fún ẹ ni pé mo fẹ́ kí èmi àti ẹ ká máa fẹ́ra because mo kàn rò pé tá bá ń fẹ́ra, tá jọ ń ṣe business tí mo ń supply, you understand? So a máa wà more closer, then mo dẹ̀ rò pé a máa ní more profit jù báyìí lọ. Ṣé you get? And ó dẹ̀ ní àwọn nǹkan kan mìíràn tó jẹ́ pé èmi mọ̀ nípa iṣẹ́ yìí tí ìwọ ò mọ̀ tí màá tún jẹ́ kó understand.
Hey, oríṣiríṣi. Kọ́lá, ṣé torí pé àtijọ́ ń ṣe business pọ̀, ìyẹn ló fún ẹ ní effort àti kọnu ìfẹ́ sí mi? Ah ah. Kò tí ẹ ń ṣẹ̀bi èmi ni mo fà. Eré tí mo ti máa ń bá ẹ ṣe ó ti pọ̀ jù àbí? Don't worry, I know when to draw the line.
Àbíkẹ́, calm down now, ọ̀rọ̀ yẹn ò rí tó báyẹn now. O ò rọ̀rẹ́ tí mo ṣe ń rí.
Listen to me. Jẹ́ kí ni jẹ́ first and the last time tó máa bá mi sọ irú rubbish yìí. Ṣé o ti gbọ́ mi? Ah ah, what rubbish? Jọ, bọ́lẹ̀ kúrò ní mọ́tò mi.
Like seriously?
Yes, now. Bọ́lẹ̀, bọ́lẹ̀, mọ̀ pé mò ń lọ bí kan. Bọ́lẹ̀. Bọ́lẹ̀.
Okay, it's fine, it's fine, it's fine, it's fine.
Nísòro. Àbí hold it. Mo rí picture ẹ̀, mo rí náà, mi sọ fún ẹ, mo rójú ẹ, ṣé mi ní dáyàwó mi mọ̀ ni? Mi ò understand. Ìwọ kọ́?
Máyọ̀wá, ìwọ náà ò béèrè lọ́wọ́ mi. Tó bá jẹ́ pé o ti béèrè lọ́wọ́ mi, ó ṣeé ṣe kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀. Gbogbo nǹkan tó wá di sọ́kàn tó fi ń ṣìwàwù sí mi kò ní ṣẹlẹ̀. Ó ṣeé ṣe kí marriage wa má rí báyìí. Jọ̀ọ́ má bínú sí mi.
So Photoshop ni.
Photoshop lásán ni.
Kí ló dé? Kí ló dé tá a fi irú nǹkan báyìí bà relationship wa jẹ́ báyìí? Kí ló dé tá a fi irú nǹkan báyìí bà relationship wa jẹ́? Nǹkan tó ṣe mí ló ṣe wọ náà nìyẹn. Ọ̀rọ̀ tí mo gbọ́ mi ò bí ẹ, meanwhile that is relationship. Tá a bá gbọ́ nǹkan kan, ká bi partner wa léèrè, possibility wà kí n má máa bínú tó mo ṣe bínú sí ẹ. Irú nǹkan tí ebi wo lórí burúkú ilé tá a jọ ń gbélé náà tó ń sọ fún ẹ, ìwọ náà súnmọ́ mi wá jẹ́ ká mọ̀ ọ́. I am sorry. Mo mọ̀ pé ìwà burúkú àti pé gẹ́gẹ́ bọ́n yẹn máa ń sọ pé olórí burúkú ọkùnrin ló máa ń ṣíwọ́ sókè na obìnrin. Jẹ́ kí n gbà pé nígbà yẹn olórí burúkú ni mí, mi ní dánrú ẹ̀ wò mọ́ torí mi ì fẹ́ yọ olórí burúkú mọ́ jọ torí Ọlọ́run. Mi ní fi ọwọ́ mi kàn ẹ́ mọ́ torí Ọlọ́run má jẹ́ kí n yọ olórí burúkú jọ torí Ọlọ́run. I'm sorry. I am sorry. Ìwọ náà má gba anybody láyè mọ́, please. Má jẹ́ ká gba ará àta láyè láti affect relationship wa, please. I'm sorry. Àbíkẹ́, so irọ́ ni lady yẹn pa látijọ́ ẹ̀.
Irọ́ ló ń pa ọ́.
Àbíkẹ́. I love you.
Máyọ̀wá, I love you.
Aya rere ni mo fẹ́ o bá mi. Jọ̀wọ́ fún mi láya rere. Aya tí ó ṣe kẹ́mi, tí kò ní kọ̀rọ̀ sí mi lẹ́nu. Aya rere, egun látinú egun mi. Aya rere, iṣan látinú iṣan ara mi. Tí kò ra wa la fẹ́ra wa, ìfẹ́ ọkàn mi. Jọ̀wọ́ o, jẹ́ ká gbọ́ra wa yé. Èdè ara wa jẹ́ kó yéra wa.
La fẹ́ra wa o o, ìwọ lẹni bí ọkàn mi. Jọ̀wọ́ o o o, jẹ́ ká gbọ́ra wa yé. Èdè ara wa jẹ́ kó yéra wa. Ọ̀rọ̀ ọkọ pẹ́ láya ó gba sùúrù. Ọ̀rọ̀ ọkọ pẹ́ láya ó gba faradà. Sùúrù la fi ń ṣọkọ obìnrin. Èdè ara wa jẹ́ kó yéra wa. Yé orí mi ló fẹ́ mi, ohun mi mo gbà fún ẹ. Jọ̀wọ́ rántí bí àfọ̀rọ̀ sí. Ó ṣáà ní bá ṣe ṣojú tá a fi jóbi lọ́jà ẹ̀dẹ̀. Ọ̀rọ̀ ara wa jẹ́ kó yéra wa. Lótìtọ́ ni kò lè ṣe kíjà mọ́ wa o, yeah. Ṣùgbọ́n gbogbo ohun tójú bá rí kọ́ la máa fi bínú. Ìwọ ọkùnrin, sùúrù la fi ń ṣọkọ obìnrin o. Ọ̀rọ̀ ìgbéyàwó gba sùúrù. Ìfẹ́ ni o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́. Ìfẹ́, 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 ìfẹ́. Ìfẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ ó lágbára. Ooh, yeah. Ìfẹ́ tí ń fi ni lọ́kàn balẹ̀. Yeah, yeah. Òun ní àtọ̀rọ̀ láwọ̀ bàmí ọ̀run. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́. Láwọ̀ òòṣà òkè. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ ó lágbára. Ìfẹ́ tí ń fi ni lọ́kàn balẹ̀. Òun ní àtọ̀rọ̀. Aya rere ni mo fẹ́ o bá mi. Jọ̀wọ́ fún mi láya rere. Aya tí ó ṣe Kẹ́mi, tí kò ní kọ̀rọ̀ sí mi lẹ́nu. Aya rere, egun látinú egun mi.